Ọmọ Yorùbá, ẹ bá mi bẹ olóyè Sunday Igboho kí wọ́n dáríjì mí. Ebi àti ìṣẹ́ ló fa ohun tí mo ṣe fún wọn. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Arákùnrin kan ló ṣe fídíò. Ah! Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ẹni bá sọ pọ́lọ́hún ò nífẹ̀ẹ́ Ìgbòho, kó wá wo fídíò yìí. Ah! Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ṣọ́lọ́run tó dá àwa ló dá sí Sunday Igboho? Ṣọ́lọ́run tó dá èmi àti yín ló dá sí Sunday Igboho? Torí eléyìí tí ń kọjá òye mi o, eléyìí tí ń kọjá òye mi pátápátá pátápátá. Olóyè Sunday Igboho, wọ́n tún ti ṣe bẹ, wọ́n ti jẹ́wọ́ ọmọ Yorùbá. Ọlọ́run tuntun ti jẹ́wọ́ ara ẹ̀ nínú ayé olóyè Sunday Igboho, débi wípé eléyìí ò ṣe fìbò gbangba wálíyà ni. Ah! Táwọn kan bá dẹ̀ máa sọ, wọn ní olóyè Sunday Igboho mọ tó ń ṣe, wọn ní nǹkan tó ń ṣe, Ọlọ́run mà lọ́wọ́ ń bẹ̀. Ah! Má sọ bẹ́ẹ̀ mọ́. Lẹ́yìn tó bá wo fídíò tí mo fẹ́ play tán, wàá mọ̀ pé ọmọ ọkọ 1 million, ọmọ ọkọ 1 trillion, ọmọ ọkọ one, ọmọ ọkọ zillion ní olóyè Sunday Igboho. Ah! Kábíyèsí Elédùmarè, Ọlọ́run dá Ìgbòho ládàá pé èmi ò ríru wọn rí o. As a matter of fact, mi ì dẹ̀ tí gbọ́ history irú wọn rí, pẹ̀lú bí mo ṣe máa ń ka ìtàn gidi gan. Mo máa ń ka ìtàn back to back. I love reading history. Ah! Eléyìí pọ̀. A dẹ̀ kìlọ̀ tó, a kìlọ̀ tó, ẹ̀yin lẹ̀ gbọ́. Àwa tá a mọ olóyè Sunday Igboho dáadáa, tá a mọ̀ wọ́n dáadáa, a sọ fẹ́yìn èèyàn, ẹ̀yin lẹ̀ gbọ́. Olóyè Sunday Igboho kì í ṣe ẹni tó ń dárí sọ. Olóyè Sunday Igboho ń ṣe ẹni téèyàn kọ́ máa lóhùn pé òun fẹ́ bá jà. Ọlọ́run nìkan ni alágbára o, ṣùgbọ́n àwọn èèyàn kan wà tí Ọlọ́run nífẹ̀ẹ́ dáadáa bí irú àwọn bàbá wa olóyè Sunday Igboho. Lágbára Ọlọ́run, èmi àti yín àní rìnrìn àrìnfẹsẹ̀ sí. Lágbára Ọlọ́run, ọmọ Yorùbá, àwọn aláàánú wa, wọn ò ní kẹ́yìn sí wa. Ohun tí a fẹ́ jẹ kò ní kó wa sí wàhálà. Ohun tí a dẹ̀ fẹ́ jẹ kò ní jẹ́ ká hùwà ọ̀dàlẹ̀. Ó mà ṣe o. Ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ bá mi pín ètò yìí síta. Ẹ̀yin lẹ fẹ́ ṣèdájọ́ yìí. Mo ti ń receive àwọn call kan látànà tí mo dẹ̀ lẹ́yìn tí mo receive call yẹn tán, ó rú mi lójú, torí mo mọ̀ pé olóyè Sunday Igboho ṣe irú èèyàn bẹ́ẹ̀. Mo gbé fóònù, mo pe bàbá mi dáadáa, olóyè Májàsọ́lá. Kábíyèsí olúwa mi ò, Ìgbòho ṣà, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Tábàárẹ̀ ká ní àárẹ̀. Bàbá, kí ló dé? Báyìí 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 báyìí. Bàbá ní máa bí máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, o kò ní gbọ́ sí. Àmọ́ ló yà èmi náà lẹ́nu pé mi gbọ́. Wọ́n ní rárá o, àwọn ò lọ́wọ́ bẹ́ẹ̀ rárá àti rárá. Kódà àwọn ò mọ bó ṣe jẹ́. Ohun tí mò ń sọ yìí gan, àwọn ò tí ì gbọ́. Mo wá send fídíò yẹn sí wọn. Ní awí fúnni kó tó dání, àgbàjàkadì ni. Mo ní ẹ má wọ ọkùnrin orí olúwa mi, màá tún máa bá yín sọ̀rọ̀. Ọmọ Yorùbá, èmi rò pé ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti fi ọ̀rọ̀ àwọn ará aṣíwájú fi kọ́gbọ́n nílẹ̀ Yorùbá lè níyìí. Ìgbòho ni ẹnìkan ṣoṣo tí gbogbo ilẹ̀ Yorùbá ń gbàdúrà fún, àti babaláwo àti aláàfáà àti adáhunṣe àti àwọn pásítọ̀ àtẹlẹ́bọlóògùn, gbogbo Nàìjíríà, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ló ń ṣàdúrà fún olóyè Sunday Igboho.
Gbogbo ọmọ Yorùbá pátápátá káàkiri àgbáláyé ló ń ṣàdúrà fún Olóyè Sunday Igboho. Ṣé irú ẹni bẹ́ẹ̀ ṣó wá jẹ́ ká máa dárí sọ ọ́? Ìgbàgbé ló ṣe ẹni tó hùwà yìí. Ó ń tọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹni yẹn ti wọ wàhálà ńlá, wàhálà tó jẹ́ pé láàrin ọdún 10 ó lè má bọ̀ ńbẹ̀ tí ó bá bójú àánú Ọlọ́run pàdé. Níjọ́ kìíní àná, Auxiliary ó rò pé òun fẹ́ yẹ̀yẹ́ olóyè Sunday Igboho, kò sí ohun tí ò sọ tán, látara wípé ó mọ̀ pé bàbá wà ní prison Benin, wọn tí fi wọ́n lẹ̀ ńgbà yẹn, látara pé wọ́n jà fún ìran wọn, wọ́n jà fún àwa ọmọ Yorùbá, wọ́n mú wọn sí prison tó jẹ́ kó Auxiliary panu ẹ̀ mọ́. Ṣùgbọ́n nítorí wípé ó ń wò pé ibi tó mú sí yẹn kò lè bọ́ ń bẹ́ẹ̀ mọ́, torí tá a bá ní ká wo lọ wò bọ̀, ẹni tó bá mú bọ́ ṣe mú olóyè Sunday Igboho gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá máa bọ́ ń bẹ̀ is more than is after 20 years. Ẹ wo Nelson Mandela, ẹ mọ 20 some, close to 27 years àbí 20 ló máa lò ní prison látara kó ń jà fún South Africa. Ṣùgbọ́n ìfẹ́ tọ́lọ́run ní sàwa ọmọ Yorùbá kò jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. Ọlọ́run rí i pé Chief Sunday Igboho, inú kan àyà kan ni wọ́n fi bá gbogbo ọmọ Yorùbá lò. Ọlọ́run rí wípé kò ń ṣe pé nítorí owó ló ṣe ń jìjàgbara tí wọ́n ń jà. Ọlọ́run rí pé kò ń ṣe nítorí ipò tàbí nítorí orúkọ. Olóyè Sunday Igboho lówó lọ́wọ́, ṣìkẹ́ bá pọ̀ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mì, owó dé. Chief Sunday Igboho ní dúkìá káàkiri ilẹ̀ Yorùbá, nílẹ̀ Ìgbò at some other places. Olóyè Sunday Igboho ní kò sí mọ́tò tí èèyàn fẹ́ gùn láyé yìí tí ó sì nínú àgbàlá ṣe, tí ó sì nínú compound Chief Sunday Igboho. Olówó ńlá ni wọ́n, ẹni tọ́lọ́ ń bùkún fún ni wọ́n. Ṣùgbọ́n kí ló fà á tí wọ́n fi ń jà fáwa ọmọ Yorùbá? Nítorí pé Fúlàní ń pa wá, nítorí wípé ìjọba Nàìjíríà wọn ò fún àwa Yorùbá lọ́jọ́ iwájú, nítorí pé ọjọ́ iwájú àwọn ọmọ Yorùbá ń bàjẹ́, nítorí wípé ilẹ̀ Yorùbá ti wá di ibi tí ò ní ìlọsíwájú mọ́, tí ò lọ́jọ́ iwájú mọ́. Gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá, wọ́n ti sọ wọ́n dẹni yẹpẹrẹ, débi pé local government chairman tó bá gbé fóònù tó bá pe ọba, ọba gbọ́dọ̀ gbọ̀n débẹ̀, àfi ọba tí ò bá fẹ́ gba salary mọ́, tó dẹ̀ fẹ́ jẹ́ kó yọ̀ òun. Olóyè Sunday Igboho wò pé gbogbo nǹkan ní ilẹ̀ Yorùbá ó ti dorí kodò, àwọn ò gbọ́dọ̀ lùlù bámbám ni mo yó, torí ibi táwọn ti kúrò nìyẹn. Wọ́n rí i pé àwọn náà ti experience nǹkan táwa ọmọ Yorùbá tá experience nídìílé olóyè. Gbogbo alámọ ìdílé tó lè Sunday Igboho ti wà. Ọlọ́run bùkún fún wọn, odò wọn ò wá gbàgbé orísun wọn. Òun ló dífá fún ìjà tó ń jà fáwọn ọmọ Yorùbá. Wọ́n wá àwọn èèyàn bẹ́ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀, wọ́n wá wọn lẹ́wọ̀n, wọ́n lo gàǹjẹ gbogbo ẹ̀, wọ́n mú wọn lẹ̀. Ìwọ kan wá níwọ state chairman onímọ́tò, ọmọ Yorùbá ní ẹ o, wọ́n á fi wọ́n ṣẹ̀sín, òun fi ra ẹ̀ṣẹ̀ sí, òun fi ra ẹ̀ṣẹ̀ ẹlẹ́yà. Nígbà tó Ọlọ́run máa wá dé ńkọ́, àwọn tó ń kì ẹ́ láyà, àwọn tó fi ṣe bá kọ̀, táwọn èèyàn á sọ pé o pààyàn, tí kankan ò ní ṣẹlẹ̀, tí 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 àwọn ọmọọṣẹ́ ẹ̀ tó fi wá gé orí ìkan náà àwọn ọmọ Chief Sunday Igboho, látara pé wọ́n rí i pé bàbá ò sí ilé mọ́, wọ́n wá fẹ́ já rank wọn. Auxiliary gbégbèsè tó pọ̀, àárí kankan ṣe fún un. Níjọ́ kìíní àná, nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, mo wà nú àwọn tó délé olóyè Sunday Igboho níjọ́ yẹn. Àwa tá a délé olóyè Sunday Igboho níjọ́ yẹn, a ò lé ní 20. Gbogbo èèyàn bẹ̀rù, wọ́n ń sá. Ibẹ̀ ni mo ti rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn warrior he, warrior ha, warrior who, warrior boo, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pariwo kó lè Sunday Igboho give order kó máa bọ̀ lé láti ṣe kinní kan, tó ń sọ̀rọ̀ àlùfàṣà sí wọn. Ibẹ̀ ni mo ti rí wípé àwọn eléyìí, number one, ẹlẹ́nu lásán pọ̀ nínú wọn. Ẹlẹ́kejì, àwọn ajá olóṣèlú tó fẹ́ jẹ́ kí olóṣèlú, kí Sunday Igboho jáde, wọ́n á kọ̀ yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn, á wá kà wọ́n nìkan.
Nígbà tí gbogbo wàhálà yìí ṣẹlẹ̀, lẹ́yìn àwọn ọmọ ọkọ Yorùbá kan tọ́lọ́run jẹ́ kó dúró tì wọ́n, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, tẹ́ ń sọ̀rọ̀ àlùfàǹsá sólè Sunday Igboho yìí, èwo nínú yín lórí kankan ṣe sí? Now that is just by the way. Gbogbo yín lẹ rí fídíò kan lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n tó mẹ́ta, wọ́n sanwó fún wọn ni, wọ́n ní kó máa bú olóyè Sunday Igboho, kó máa fẹnu fa olóyè Sunday Igboho wálẹ̀. Gbogbo nǹkan tí ṣe Sunday Igboho bá ṣe, kó máa fọ́ tiẹ̀ lórí social media. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, àwọn other side pè mí, wọ́n fi $14,000 lọ. Ọmọ pè mí lówó lọ́wọ́, ọmọ pè mí ní nǹkan kan, ọmọ pé kí n tó jẹ ẹ́, ọmọ pé tọ̀sán ò bá tàárọ̀, títàárọ̀ ò bá tọ̀sán. Wọ́n dẹ̀ mọ̀ pé mo ní nǹkan táwọn fẹ́. Ọmọ pé ìyá àti bàbá mi nílẹ̀ Yorùbá ẹ̀ fi Masbi ṣeré. Ọmọ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ló tẹ̀lé Masbi. Táwọn bá mú Masbi bá mọ́ra, táwọn fi kọjú ìjà sí olóyè Ìgbòho, àwọn tún máa lérò lẹ́yìn bíbá. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ọmọlúàbí, ọkọ ọmọ tọ́tọ́ nílé ọgbọ́n, tọ́tọ́ nílé òye, tọ́tọ́ nílẹ̀ Yorùbá, tó jẹ́ ọmọlúàbí, tóun náà wá túnra ẹ̀ bí. Mo kọ owó yẹn kọ́ jáde síta kí wọ́n ní rọ́mù pa. $14,000 is a lot of money. Owó tí mo lè ṣẹ́, tí mo lè kóyàwó àtọmọ mi, bí ò tiẹ̀ jẹ́ western world, bí African country kan tí mo lè sá lọ ni, tí màá dẹ̀ máa gbádùn for some times kí owó tó tán. Ṣùgbọ́n mi rò lọ́wájú, mo rò sẹ́yìn pé tí bá gba owó yìí, mo ta ọjọ́ ọ̀la mi àti tàwọn ọmọ mi nù. Tí bá gba owó táwọn ọmọ aláṣẹ́wó tó pe rẹ̀ níyàwó Abíọ́lá yìí, tí bá gba owó tí wọ́n fẹ́ fún mi, owó tó máa báyé mi, tó máa padà báyé ọ̀tá, tó máa padà báyé mi jẹ́ ni. Ọlọ́run ló ń jẹ́ káyé mi bàjẹ́ bí ògo ti jẹ́ tọ́lọ́run. Ọlá àánú kan. Àwọn kọ́ lọ́wọ́ kọ́ fowó lọ̀ míì. Àwọn kan náà ti pè mí tí mo pariwo síta, tí mo sọ fún yín pé wọ́n gbé 76 million wá bá mi nílé ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Gbà tó délẹ̀kẹrin ni wọ́n dà sí rọ̀f, tó jẹ́ ìkan lára àwọn ìdí tí mo ṣe sá kúrò nílé, tí mo fi sá lọ sí Ghana, tó fẹ́ mo tún sá wọ Kotonu, ó yá mo tún sá wọ Togo, mo ṣáà sá lọ sábọ̀ sá lọ, mi ì dúró sójú kan torí mo mọ àrà tí wọ́n lè dá. Àwọn tí mò ń sọ yóò ṣe Nigerian government o, láàrin ara àwọn olówó àdúgbò, olówó ìlú tó jẹ́ pé owó tiwọn wọ́n fi ń bá nǹkan jẹ́ ni. Kí dẹ̀ ni mò ń ṣe nígbà yẹn? Tá bá gbọ́ pé kidnap níbì kan, màá sáré kó àwọn èèyàn wa tó jẹ́ lákìkanjú, à lọ bẹ̀, à lọ lé wọn, tí màá dẹ̀ record ẹ̀ live and direct. So ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ń tú. Gbogbo àwọn kidnapping kankan tí wọ́n ṣe ní gbogbo Ogun State nígbà yẹn, nítorí tèmi ó dínkù, torí mi jẹ́ kó operate dáadáa bí wọ́n ṣe fẹ́. 76 million mo kọ́. Now, ọmọkùnrin kan wà, gbogbo yín lẹ ti máa rí fídíò ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti kan àgbákò báyìí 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 báyìí. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kẹ́ lè fi rántí nǹkan tí mò ń sọ, màá kọ́kọ́ play fídíò tó kọ́kọ́ ṣe. Fídíò yẹn tó mẹ́ta. Màá wá play èyí tó fi ń kà bí àjẹ́, tó padà regret life rẹ̀. Kódà àwọn family ẹ̀, wọ́n ti ń ránṣẹ́ pé wá, wọ́n ti ń ránṣẹ́. Ẹ wá wò nǹkan o, lẹ́yìn tó yákàyákà olóyè Sunday Igboho tán, ó ti bú oríṣiríṣi àwọn èèyàn tí kankan ò ṣẹlẹ̀ sí. Kódà ó bú Àbú Ibẹ̀. Gbogbo wa la mọ̀ Àbú Ibẹ̀. Ah, king of settlement, ẹni tó jẹ́ pé ẹni tó bá rí tiẹ̀ rò, àfi kí onítọ̀hún sá wọnú wọlé. Oríṣiríṣi àwọn èèyàn ló ti bú, èèyàn ńláńlá tí kankan ò ṣẹlẹ̀ sí. Torí ẹ̀ la ti sọ pé kí ìjímèrè kó ṣọ́gi gùn, kó má bàa gungi ẹlẹ́gùn. Gbogbo igi kọ́ ní ìjímèrè ń gùn. A gbọ́dọ̀ sọ pé torí a fẹ́ jẹun, nítorí ebi wà nílùú, ká wá sọmọlúàbí wa nù. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń fún lówó láti máa Destroy orúkọ Chief Sunday Igboho. Ọmọ Yorùbá ni wọ́n, tí wọ́n torí ìkọ̀ tó máa jẹ, tó ba ọjọ́ ọ̀la wọn jẹ́, tó bá nǹkan tó máa jẹ́ jẹ́. Ọlọ́run Elédùmarè, ohun tó máa jẹ́ kí n gbàbọ̀dì fún Olóyè Sunday Igboho, jọ̀ọ́ má jẹ́ n rí ilé ayé mi. Ohun tó máa jẹ́ kí n dalẹ̀ ọmọ Yorùbá, má jẹ́ kí n rí, má gbé bá mi. Aburú tó máa jẹ́ kí n dalẹ̀ ilẹ̀ Yorùbá àtolóyè Sunday Igboho kọ́ ló má jẹ́ kí n rí, toró lótìtọ́ ni bàbá yìí. Àwọn àgbà dẹ̀ bọ̀, wọ́n ní olótìtọ́ kì í lẹ́ni. Irọ́ ni o, láyé àtijọ́ nìyẹn. Láyé sìn, olótìtọ́ kò lẹ́ni, bed ló máa ń ní, water bed pàápàá, torí pé Ọlọ́run ò ní fèèyàn tiẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ n play fídíò yìí fún wọn. Now, mo fẹ́ play àwọn fídíò kan fún yín, mẹ́ta ni mo mú wá. Mo kọ́kọ́ fẹ́ parí ọ̀rọ̀ wọ títí eléyìí ná, kó tó di pé mo bọ́ sí eégún ńlá tó kẹ́yìn ìgbàlẹ̀. Ọmọ rẹ̀, má gbàgbé ẹ̀ tí fún mi kọ̀dùn ṣé máa bí sẹ́yìn ni káwọn àìtí rẹ̀ nìkankan fún wa kọ̀dùn lẹ́yìn ìyá mi kan tí wọ́n rẹ̀ ní fẹ́ kí n dárúkọ àwọn tọ́kọ̀ fún mi ní kọ̀ọ̀kan. Ẹ má wò mí ràn pé kí máa bí náà pẹ́ dìye kó ṣe rice, kó ṣe ogbẹ̀ fún gbogbo àwọn tiẹ̀ náà. Ẹ má wò mí ràn kẹ̀dẹ̀, má gbàgbé ti project tá a fẹ́ ṣe ní studio. Ẹ má wò mí ràn. Mo sọ fún yín pé ibi tí mo wà kò wà mọ́, kò wà secure due to some personal reasons àti mi lè feed the public. Ẹ support mi kí n kó jáde bíbáyìí, kí n gba standard place ní 1.23 million. A lè sọ pé àwọn iṣẹ́ ta fẹ́ rà bíbáyìí, they are more than 6 million plus every day. Kọ́ wọn ẹ má wo máa bí níwọ̀n òòdù agbègbè akọ̀nìgbè ọ̀dàlẹ̀ o. Kí tó play video ìfẹ́ yìí, tẹ́ bá fẹ́ support mi, torí mi kì í rántí end of video ni mo ti máa lọ sọ tí ẹ̀kọ́ kan kì í fi bẹ́ẹ̀ rí. Now, tẹ́ bá fẹ́ support wa, sórí bank account wa, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Ṣàánú. God bless you all. Ẹ má wò mí níwọ̀n, odò àgbẹ̀yìn kó kó ní gbé ọ̀dàlẹ̀ o. So now, kí sáré play fídíò aláwọ̀kọ́ yìí, mẹ́ta ni, but tí bọ̀bọ̀ yẹn kan ni màá kọ̀ play. Kẹwo ibi tó ti kọ sí ayé. Àwọn ẹbí ẹ̀ ti ń pè mí nísìnyí, wọ́n ti ń bẹ olóyè, wọ́n ní kí n bá wọn bẹ olóyè Sunday Igboho. Mo dẹ̀ sọ fún wọn pé mo fi Ọlọ́run búra fún yín, olóyè Sunday Igboho mọ̀ kankan nípa ẹ̀. Nígbà tó ń ṣe nǹkan tó ṣe, ẹ̀yin family ẹ̀ tẹ́ mọ̀ pé olóyè Sunday Igboho ń ṣe ẹni téèyàn ń kọlù, pàápàá jùlọ ìwọ tó bá kọ́ tó wá fún ẹ lówó láti wá ba orúkọ wọn jẹ́. Ẹ lọ wo gbogbo àwọn tó ń parọ́ mọ́ bàbá yìí, tí wọ́n ń ṣe oríṣiríṣi, wọ́n ń parẹ́ máyé lára ni. Ẹ lọ wò dáadáa, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Eléyìí sì ti òun ti wọ́ tiẹ̀ báyìí. Alákọ̀ọ́kọ́ ni bóyá ẹlẹ́dàá ṣe Sunday Igboho lè fi fà á létí, I don't know, torí olúwa mi ò mọ̀ kankan nípa ẹ̀. Mo fi Ọlọ́run búra fún ìgbẹ̀yìn tẹ̀ ń wò mí, Chief Sunday Igboho know nothing about it. Ṣùgbọ́n nǹkan tó ṣe òun yìí, ó pé méjì sí mẹ́ta tó tóbi bú wọn yamayama.
Sunday Igboho.
Kọ́kọ́ ṣe lélẹ́yìí.
Online alá.
Eléyìí tó dẹ̀ ṣe, ó ṣe lọ́ndì 1st of December, níjọ́ tó pé 20 days gẹ́gẹ́. Ìjọ yẹn ní kíni ní ẹlẹ́dàá ṣe Sunday Igboho fi hàn ó. Now look at it.
Sunday Igboho online aláriwo, ṣe bó sọ pé olóògùn Ládùúgbò gbogbo ogun tó ní, you cannot create the Odùduwà.
Ṣé ẹ gbọ́?
Where the Odùduwà wey dey fight for? You never see am fight for since. Ẹlẹ́nu.
Ẹ máa gbọ́ o, ó ní ṣèbí olóyè Sunday Igboho sọ pé àwọn lóògùn, gẹ́gẹ́ bí nǹkan tí Auxiliary àtàwọn màálù ẹ̀ tí wọ́n jọ wà nìbàdàn, tí wọ́n sọ ọjọ́ kìíní àná, tí wọ́n lọ sọ ní radio station, tó sọ káàkiri pé ẹ ṣègbó náà ń lóògùn kílé tí ò gbọ́fẹ́. Mo máa ń sọ̀rọ̀ kan fẹ́yìn èèyàn wa bọ̀, ẹ̀ gbà mí gbọ́ bí ẹ̀rẹ̀ gbà mí gbọ́ yìí. Ìjọ tí wọ́n mú Sunday Igboho ní Benin, Ọlọ́run ẹlẹ́dàá mọ̀ kó olóyè Ìgbòho ti lọ́jọ́ yẹn náà. Ta padà gbọ́ pé after 7 hours tí wọ́n fìyàwó wọn lẹ̀ ni wọ́n fẹsẹ̀ ara wọn rìn wá. Ṣèbínú ilé kan ni wọ́n mú àwọn àtìyàwó wọn sí pẹ̀lú àwọn ọlọ́pàá tó sọ̀rọ̀ àdì gbogbo ibẹ̀. Ọlọ́run gbé wọn rìnrìn àjò náà, wọ́n lọ, wọ́n lọ náà.
Wọ́n padà fẹsẹ̀ wọn ara wọn rìn padà wá ní. Ìyàwó tó bímọ méje fẹ́yàn, ìyá fílẹ̀ kò máa jẹ̀yà. Torí ọ̀pọ̀lọpọ̀ yín kẹ ọ̀pọ̀ iṣẹ́ ìtẹ̀wé mò ń bá wí o, ọ̀pọ̀lọpọ̀ yín tó fún lówó. Olórí burúkú tẹ̀ ń wò yìí, ìjà ẹ̀ wà nù ìjà tí Chief Sunday Igboho ń jà o. Ìjà àwọn ọmọ ẹ̀ wà nù ìjà tí Chief Sunday Igboho ń jà. As a matter of fact, gbogbo ìwọ tó bá ti gbọ́ Yorùbá tàbí tó ń benefit ilẹ̀ Yorùbá, ìjà ẹ̀ wà nù ìjà tí Chief Sunday Igboho ń jà. Ẹ ká máa gbọ́ lọ. Ìjà àwọn West Africa, gbogbo West Africa níjà wọn wà nù ìjà tí Chief Sunday Igboho ń jà. Torí tí ilẹ̀ Yorùbá bá gbà òmìnira, gbogbo the whole of Africa máa di ọ̀tún lẹ́sẹ̀kẹsẹ̀. Ìdí nìyẹn tó ẹ fẹ́ kí Yorùbá lọ.
The Oduduwa wey dey fight for, you never see am fight for since.
Ọmọ Yorùbá ni o.
Na ẹnu e just get.
DJ ló ń ṣe.
E get ogun, wọ́n wá ẹ wálé, ò lè disappear, ò lè dọ́fẹ́. Ẹlẹ́nu ogun wèrè tó ní ogun náà dà kó jáde kárí.
Ṣé ń gbọ́?
Since you get ogun, you dey shout online say you get jazz. Sunday Igboho, you say you get jazz. Why you never disappear go Aso Rock? Why tó ti dọ̀fẹ́ lọ Aso Rock, kó lọ gbà wọ́n lẹ̀, kó lọ divide and divide the country, make you fit get the Oduduwa wey dey fight for since? Nonsense people, na go just dey online, ẹ̀yin online content creator dey scatter everywhere. Dey
Ṣe pé kò ń ṣe olóyè Sunday Igboho nìkan ni wọ́n ní kó bá jà, ó tún kó gbogbo wa papọ̀ àti bàbá wa Professor Banji Akíntóyè, bàbá 90 plus, bàbá tó jẹ́ pé wọ́n ti bí ọmọ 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 tó lè kí. Wèrè tó ń sọ̀rọ̀, ọmọ kékeré ni o. Wọ́n á fún lówó tán, á lọ mu drug, á wá wá sórí social media, ká máa wí pọ̀tọ̀pọ̀tọ̀. Kò sẹ́ni tí ò tí ì bù ìbọ̀ tí Chief Sunday Igboho ló fi kan àgbákò. Ẹ máa gbọ́ lọ, ẹ ká máa gbọ́ lọ. DJ ló ń ṣe.
You fit get the Oduduwa wey dey fight for since. Nonsense people, na go just dey online, ẹ̀yin online content creator dey scatter everywhere, dey constitute nuisance, dey lie for people wey no get sense say na get jazz, na the leader. Nonsense leader, ẹlẹ́nu online. Since dem dey arrest you now, you never disappear.
Ṣé ń gbọ́?
Ogun wèrè tẹ́ ní ààrẹ àwọn ẹlẹ́nu association ẹnu kù.
Olóyè Sunday Igboho ló sọ̀rọ̀ tó tó yẹn sí àti gbogbo àwa ọmọ Yorùbá àtàwọn atajọ́ ń jìjàǹgbara pẹ̀lú Chief Sunday Igboho títí kan àbá Professor Banji Akíntóyè. Nígbà tó sọ̀rọ̀, àwọn ẹbí ẹ̀ ò jáde síta kọ́ wá bẹ̀bẹ̀ àbí kí wọ́n wá caution. They all kept quiet. Ṣé jàǹgbara ló ń jà yìí? Ṣé ẹ̀ẹ̀tọ́ ló ń jà fún yìí? Kéèyàn wò ṣùṣù, ah, ẹni tó jẹ́ ẹyin ojú gbogbo, ẹni tó yẹ pé ẹyin ojú gbogbo ìran Yorùbá ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí gbogbo ilẹ̀ Yorùbá ní Chief Sunday Igboho. Àwọn Fúlàní tó ń wá gbogbo ọ̀nà tó fi máa mú Olóyè Ìgbòho lẹ̀, ṣe rò pọ̀ gọ̀ ni? Wọn gọ̀. Ó níbi táwọn náà rìn dé, ó ní àwọn ibi tí wọ́n rìn dé, ó ní àwọn nǹkan tí wọ́n gbọ́ tí wọ́n fi wò ó pé, ah, tọmọkùnrin bá wà ń ta, a lè carry out nǹkan tí a fẹ́ ṣe. Tá a bá ṣe, kò ní wá, táwọn bá ṣe, kò ní wá successful. Àfi káwọn wá ọgbọ́n táwọn lè fi mú Chief Sunday Igboho, káwọn fi wọ́n sáhàámọ́, kí Fúlàní agenda lè máa lọ easily. Àwọn ẹbí ọ̀sọ̀ kankan o. Nísìnyí báyìí, ẹ wá jẹ́ play the last video ẹ̀ fún yín. Ó bú àgbo ibẹ̀, ó bú gbogbo àwọn tó jẹ́ alágbára nílẹ̀ Yorùbá, ó sọ̀rọ̀ sí wọn. Olóṣè àfi àwọn fún tẹ́ bá wò dáadáa, gbogbo fídíò tó ń ṣe, Yorùbá ló attack. Yes, gbogbo fídíò tó ń ṣe, Yorùbá nìkan ló kọ attack. Fúlàní rí bí Fúlàní ṣe ń pààyàn lọ́tún tó ń pààyàn lọ́sì, kò mẹ́nu bá rí. Àwọn tí wọ́n lè jẹ́ fans ẹ̀ náà, wọn ò bá sọ èyí tó ń jò tọ̀rọ̀. Nísìnyí báyìí, wàhálà ti dé bá ẹlẹ́dàá olóyè Sunday Igboho ti fìyà jẹ. Àwọn ló bú last níjọ́ tó dẹ̀ pé 20 years gẹ́gẹ́, tó pé 20 days gẹ́gẹ́ ní ọwọ́ ìjọba Location 9 ló tẹ̀. Mo fi Ọlọ́run àlàyé búra fún yín, kò ń ṣe sí Sunday Igboho ni wọ́n fọlọ́pàá gbé. Àwọn ọlọ́pàá tí wọ́n wá gbé, kò wá ṣe pọ́ gbé lásán.
Ọlọ́run jẹ́ kó ṣe, Ọlọ́run jẹ́ kí ṣìṣe ṣìṣe yẹn débá wípé ó bú Inspector General. Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní kéèyàn ṣe nǹkan kẹ́ attack ẹ̀, ọ̀tọ̀ ní kéèyàn bully èèyàn. Mo máa play fídíò tó ṣe láti fún kó tó di pé àwọn ọlọ́pàá mú bíi ṣíkè. Kí ló dé tó yẹ pé àwọn tí wọ́n bá tó nǹkan kan lọ máa ń sọ pé àwọn tó 20, pé àwọn tó 30? Ẹ jẹ́ kí n fi láti ẹ fídíò ìgbà táwọn ọlọ́pàá lọ mú, bó ṣe rọ bí ẹ̀fọ́, máa fi hàn yín. Nǹkan tó wá fà á tí wọ́n fi mú ẹ, máa play lára ẹ̀ fún yín. Ṣe ìwé ń sọ̀rọ̀ bíi gentleman? Ṣe rí? Àwọn ọlọ́pàá ló wà pẹ̀lú ẹ̀yẹn o. Ẹni tó yẹ pé ó fi gbogbo ayé bú gbogbo èèyàn tó ń ṣoríṣiríṣi, DJ lòun. Wọ́n ti mú. Kí ló dé tó yẹ pé gbà tó bú Chief Sunday Igboho láàsì ni wọ́n mú? Ìyẹn lè fi máa mọ̀ wípé Ọlọ́run Olódùmarè kò fi àwọn èèyàn tiẹ̀ sílẹ̀. Ó ti ń ṣe látijọ́ yìí tó mú jẹ, ó ti ṣe látijọ́ yìí tó mú jẹ. Ṣé kò jẹ́ kó fi ara tàwọn gbogbo ìyókù kọ́gbọ́n? Ọlọ́run wá ṣe débi pé nígbà tí ṣìṣe ṣìṣe yẹn máa dé bá, kò dé bá nítòsí. Àwọn tí ò jẹ́ kó mẹ́nu bà ọ̀rọ̀ wọn, ó mẹ́nu bà á lẹ́yìn tó sọ̀rọ̀ sí Chief Sunday Igboho, torí pé kankan ò ṣe òun. Nǹkan yẹn ló fún ní confidence láti lè go further. Ṣe mọ̀ pé tọ́lọ́run bá fẹ́ bà tèèyàn jẹ́, ẹni tó yẹ kó gbèjà èèyàn tàbí ẹni tó lè fi agbára gbàyàn lẹ̀, Ọlọ́run á kẹ́yìn èèyàn sí àwọn ẹni yẹn. Now, mo fẹ́ play fídíò tó ṣe last tó fi bá yára ẹ̀ jẹ́. Ẹ mọ̀, tọ́lọ́run bá fẹ́ fìyà jẹ èèyàn, gbogbo àwọn tó lè gbèjà ẹ̀ á bá wọn jà. Irú àwa ń sìn, a agree pẹ̀lú Tinubu, a agree pẹ̀lú gbogbo àwọn Nigerian politicians and officials, but ẹ lè rí ká ṣe irú àwọn nǹkan tó ń ṣe. Àwa ń sọ̀rọ̀ pẹ̀lú àlàyé, pẹ̀lú àgbékalẹ̀ tó dáa. He might have a good intention. Torí ẹ̀ kò dáa kéèyàn máa gbowó láti fi báyọ̀ jà. O rò pé olóyè Sunday Igboho ló fẹ́ fi trend, o rò pé olóyè Sunday Igboho ló fẹ́ gba owó iṣẹ́ wọn tó fi máa become somebody. You are making a very big mistake. Èmi rò pé olóbì láyé o, honestly. Ẹ ká gbọ́ nǹkan tí ó ń sọ.
Inspector General of Police talk say if they abuse any political official, make dem jail the person. Kò ní dá fún Tinubu. Yes, Tinubu na the one president wey dey, na the current president. E no go better. Ọkọ̀ Tinubu ní balẹ̀ mi tó bá wà. Yes. Next person, Sanwó-Olú na the Lagos State governor. Olójú dúdú, kò ní dá fún ọkọ̀ ní balẹ̀ mi tó bá wà. Next. Who is the next person? Na tell me the most powerful politician wey go abuse, so na go arrest me fast. Ọkùnrin ò ní balẹ̀ ní kúre. Dem dey spoil country, na no see anything do there, na dey do church church, dey claim police. Ọkùnrin ò ní balẹ̀ ẹni kúre. E no go better for all the politicians wey put Nigeria for this situation wey dey. Ọkọ yóò ní balẹ̀, ẹ má ṣòfò dànù. Wetin be all this nonsense wey all these police dey talk like say if they abuse for ẹni kúre? Who na be Tinubu? Jagaban, ọkọ̀ ní balẹ̀ níbikíbi tó bá wà, ó máa ṣòfò ní ẹ̀yin gbèrè.
Kò ń ṣe ibẹ̀ yẹn gangan ni problem yẹn fẹ́ wá jù. Mo fẹ́ kẹ́ gbọ́ fídíò yìí, kódà kó wò lélẹ̀.
Big shout out to the better police wey dey this country wey dey do the good work. Una no go fall. I dey see everything o.
Òun kọ́ lélẹ̀.
Different police dey call me, dey threaten me, say dem dey find me. They even declare me wanted for their police platform. Senseless set of people. People wey dey spoil the country dey there, na no declare them wanted. Yahaya Bello and the rest, all of them dey steal money, na no declare them wanted. Na me, see King Ifa Olokun Asorodayo, na him na dey say na declare wanted. Make na show me say e get anything wey na fit do me inside this country. Show the world. I dey wait o.
E good say una don declare me wanted. I love it. So let's get the party started. Make una show me o. Una go show me. Una go show me o. I dey wait. Ẹ̀yin wèrè. Different police dey.
Àwọn kò kí ń ṣe ẹ kejì, ẹ má bínú, ẹ wò gan ìyí tí mò ń wá lélẹ̀, ẹ má bínú.
Nigeria youths, any police wey stop you for road, wey harass you, wey ask for your phone, make una beat am.
Tó bá yẹ.
Yes, make una start to dey beat them. If you like, make e be 20 years old. If you like, make the police be 85, make una beat am, make e no fit stand up. Make una, if una no get, make una stone them, make una beat them. E no go better for them. Aura for aura, strength for strength. Enough is enough. If na like dey look like mumu, dem no born any police inside this country. If dem born you well, Inspector of General Police, I go there. Make una put my picture for una, make una send am for una police o. Anywhere wey dem see me, call dem o. Make dem pass their boundary. I go fuck una up. No go better for una. Nigeria youth, anywhere you see police wey harass, make una beat them. It's time for war. Yes. Make we do the same thing wey dem dey do. Make we see how we go end up, who go lost. Make una dey look anywhere wey una see me, make una try am. Ẹ̀yin wèrè. Any police wey pass im boundary, make una flog am. Make una deal with am. No go better for them. Fuck the police. Who be police? No go better for police. Ọkàn yóò ní balẹ̀, ẹ bá ṣú dànù, ẹ̀yin wèrè.
Now, to people, he seems to love the people, which is not. Ọ̀pọ̀lọpọ̀ máa rò pé ìṣèbọ̀wọ̀ tó ń sọ nǹkan tó dání náà nítorí náà. No, he was paid to be doing this. Àṣírí ẹ̀ ti tú. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ tẹnu bọ̀wọ́ ẹ̀ jù, kó má dàbí pé mò ń fún ní cheap popularity. As I speak now, ẹ a gbọ́ pé àwọn ọlọ́pàá Èkó ti mú. Kódà ìròyìn kọ́ wà lára pé wọ́n ti fly ẹ̀ lọ sí Àbújá. Gbogbo àwọn top top authorities tí wọ́n lè pàṣẹ pé ó yá, ẹ fi ọmọ yìí lẹ̀, gbogbo wọn ló ti ó gbé Sanwó-Olú ṣépè, ó sọ oríṣiríṣi kan nípa Sanwó-Olú, Tinubu, Olúrẹ̀mí Tinubu, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣe mọ̀ pé téèyàn bá ń sọ̀rọ̀ sí wọn, téèyàn ń béèrè kankan, ọ̀tọ̀ nìyẹn. Ẹ wo ohun tó sọ sí Chief Sunday Igboho. Mi ì gbọ́dọ̀ pé ẹlẹ́kejì tó sọ, gbogbo ẹ̀yin abiyamọ ayé á máa gbé ṣépè. Ẹ́ ẹ̀yin náà ẹ wò, olóyè Sunday Igboho mọ̀ kankan nípa ẹ̀rọ wọn. Mo fi Ọlọ́run búra fún yín, mo ti pe olóyè Sunday Igboho, wọn ò mọ̀ kankan nípa ẹ̀. Ohun tẹ́mi kọ́ mọ̀ ni wípé ẹ lọ wo gbogbo àwọn tó ṣe nǹkan tó ṣe sẹ́yìn, wọ́n máa padà rí wàhálà yìí. Ẹ wo ìjìnlẹ̀ ọmọ Ìgbò tó takú ti ṣe Sunday Igboho lọ́rùn, àfìgbà tọ́lọ́run Elédùmarè tó gbéṣẹ́ lé lọ́wọ́. Bí mo ṣe ń bá yín lá bíi 6 months plus nísìn ní ìjìnlẹ̀ ti wà ní prison tó fèsì murder, gẹ́gẹ́ bá ṣe gbọ́, allegedly. Ẹni tẹ́ mọ̀ pé Ọlọ́run ló gbé dìde, ṣùgbọ́n torí nǹkan tẹ́ fẹ́ jẹ, nítorí owó táwọn olóṣèlú fún yín, àwọn Fúlàní wá ń lò yín against wọn yín. Ṣé ẹ rí pé kọ́ kò bá làákàyè mu? Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti pè mí, Masbi TV, ẹ ò sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bàdàn. Mo ti sọ̀rọ̀ nípa ẹ̀yin náà tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni mo ti sọ. Ohun tẹ́mi kàn fẹ́ sọ ni pé the Inspector General of Police kàn take it easy, because ẹni ká má bú politician mọ́. Ó jẹ́ kẹ́ announce náà pé politician tó bá ti fail duty ẹ̀, òun náà máa ṣẹ̀wọ̀n. Pé jẹ́ pé rí nìyẹn. A angry man is an angry an a hungry man is an angry man. Ẹni tí ó gbé oúnjẹ yín tí ó jẹ́ kẹ́ jẹun, oúnjẹ tó yẹ kẹ́ jẹ, ó gbé ó jẹ. Ìyí téèyàn tún padà tún fi ṣàánú yín, ó tún gbé ó tún jẹ. Ìyí tọ́lọ́run fún ara rẹ̀ tún gbọ́nà àrà tún fún yín, ó tún gbé ó tún jẹ. Ṣé yóò ní sọ̀rọ̀ sí èèyàn bẹ́ẹ̀? Nigeria government ti gba future wa. Gbogbo benefit tó yẹ ká máa rí as a Nigerian, wọ́n gbà lọ́wọ́ wa. Àwọn family wa ń kú due to lack medical. Àwọn family wa ń kú kò òjijì látara pé security ló múná dóko. Tá bá ń lo mọ́tò láàrin 6 months, ayé gbogbo mọ́tò àti bàjẹ́ nítorí pé ọ̀nà ò dáa.
Ìjọba tó wá dìídì mú ìṣẹ́, wọ́n dà sínú ìlú, àìní wọ́n dà sínú ìlú, chronic poverty wọ́n dà sínú ìlú láti lè máa fi control our citizen, which is not done. Ó jẹ́ lára ìdí táwa ṣe sọ wípé àwa fẹ́ dá dúró, àbá wọn ṣe mọ́. Àmọ́ bá ṣe lè, àmọ́ àwọn nǹkan tá a lè ṣe lórí ilẹ̀ bàbá wa tó máa dowó tí ìyà ò ní jẹ nìkan kan mọ́nà àwa ọmọ Yorùbá. Enough is enough, ó tó gẹ́, fi wálẹ̀ ká máa lọ. Ẹ má gbàgbé studio project tí mo sọ, ó wà on. Ẹ support wa. A ti ra àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ táwa náà lè rà, ṣùgbọ́n a nídìí káwọn èèyàn tún gbé wa díẹ̀ lásìkò táwa yìí, pàápàá jùlọ ibi tí mò ń gbé. Mo sọ wípé ó ti léwu fún mi gidi gan due to àwọn nǹkan kan tí mo rí ó dẹ̀ tètè kúrò immediately. Ẹ má wò mí ràn, ẹ support Masbi TV. At least tí n bá sì rí bí i 1.5 million tí bá ṣe sówó ìlú tí mo wà yìí, tí bá ṣe sówó ìlú tí mo wà yìí, á sì gba two bedroom, a máa sùn kan, a máa fi kan ṣe studio. Ẹ má wò mí ràn. Àwọn gadget tá a dẹ̀ fẹ́ rà, equipment, professional, tá a bá kúrò àgbo yín náà lẹ́ máa rí professional microphone, engine, mixer, generator, standard chair, standard studio table, desktop, recording camera, drone. A dẹ̀ tún need more phones. Oòduà kò lè gbé, Oòduà àgbà kò lè gbé ọ̀dàlẹ̀ o. Ẹ má gbàgbé láti support wa sórí GTB account wa, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Àánú lẹ máa rí lórí ẹ̀. Ẹ support wa. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbé ìpolówó ọjà fún mi tàbí any information kan tó jẹ́ new, tó legit tẹ́ fẹ́ fún wa, àbẹ́ fẹ́ béèrè àwọn béèrè kan lọ́wọ́ wa, ẹ kò sọ wípé mi ì tí máa lo nọ́mbà Nàìjíríà tí mò ń lò tẹ́lẹ̀, nọ́mbà Kòtónú tí mò ń lò nígbà tí mo Kòtónú náà ni mo ṣe lò fún WhatsApp. Tẹ́ bá pè kò ní lọ torí mi sínú náà. Ẹ kẹ́kọ̀ọ́ wá sórí +229 5774 7970, +229 5774 7970. Tẹ́ bá pè direct kò ní lọ, WhatsApp nìkan ni. WhatsApp voice call, voice note, audio call and video tó bá pọn dandan. Oòduà àgbà kò lè gbé ọ̀dàlẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé, àsìkò ọdún la wà yìí, ẹ fi ọdún ọdún sọmọ yín máa gbé. God bless you all.